Àtobìnrin, àtọmọdé, àtàgbà, wọn ò dárúkọ ẹnìkan. Gbogbo wa pátá ni wọ́n ń kó pọ̀, àtàwa tá a wà nílé, àtàwọn tí diaspora, gbogbo wa ni wọ́n ń kó pọ̀. Wọn ò dárúkọ ẹnìkan. Ṣé mi jà ni kí wọ́n tó máa jù mí lóko látàrí? Ṣé mi jà? Èmi náà ò já. Wọ́n dẹ̀ kó mi mọ́ wọn, wọ́n jù mí lóko látàrí, orí mi ru mi pàápàá, torí inú bí mi débi wípé ṣùgbọ́n Ọlọ́run ti ṣe o. Ẹ ṣáà jẹ́ kí gbogbo wa ní sùúrù, àtọkùnrin àtobìnrin wa, kí gbogbo wa jọ ní sùúrù. Ojú ò ní tì wá. Ọlọ́run á mú wa délẹ̀ lérí wa láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ dẹ̀ ń pè mí, ẹ̀yin bàbá tẹ́ ẹ pè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fàsìkò yìí sọ fún yín wípé kò síjà láàárín wa, ìjà àfẹ́ là ń bára wa jà. Ààrẹ má jà kan ò sí, ajá má rẹ̀ kan ò dé sí. Nígbà tó bá yá, gbogbo wa máa parí ẹ̀. Ẹ má torí ẹ̀ sọ pé ẹ ṣe Yorùbá Nation, àfi gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká lè jọ débi tá a gbé ń lọ. Yorùbá Nation ò torí ẹ̀ dúró, ó ń move forward. Iṣẹ́ ò dúró. Èmi sọ fún yín, tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu tèmi, confam lẹ gbọ́. Iṣẹ́ Yorùbá Nation ò dúró. Ọjà tán jà yìí kò dáṣẹ́ dúró. Iṣẹ́ ń lọ, bàbá ń ṣiṣẹ́, olóyè ń ṣiṣẹ́, gbogbo wọn ń ṣiṣẹ́. So kò dúró o. Ó ti sú wa. Wọ́n ṣe ń jà yìí, ọkàn wa ò balẹ̀ mọ́. Àti mọ̀ pé wọ́n ti ń ṣe gbá. Ohun tó dà wọ́n pọ̀ ni wọ́n jọ ń yanjú láàárín ara. Ẹ jẹ́ kán yanjú ẹ̀. Tán bá yanjú ẹ̀ tán, wọ́n máa bá wọn. Jẹ́ bàbá ti gbọ́ nísìnyí, gbọ́n ti gbọ́, wọ́n á bá wọn parí ẹ̀. Ẹ má torí ìyẹn sọ pé ẹ ṣe Yorùbá Nation. Ẹ support wa, ẹ fọwọ́ kanwọ́ fún wa. Níṣe ni wọn ò ronú jinlẹ̀. Tán bá ronú jinlẹ̀, kí wọ́n mọ̀ pé òkú yẹ olóyè ń bọ̀ làwọn kíkọ́ ń gọ́ ìjà bọlẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n jọ ń wò wọ́n náà jọ wà láàárín ara wọn. Báwọn èèyàn ṣe ń wo ẹnì kìíní ni wọ́n ń wo ẹnì, àwọn èèyàn náà tún máa dà wá, wọ́n máa wo ẹnì kejì. Kọ́ máa ṣe ń ṣò. Ṣùgbọ́n èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run àtúnṣe á wọnú ayé wọn. Á bá mi tún gbogbo ọ̀rọ̀ yìí ṣe. Kò ní séṣù, kò ní síjà. Ju bí wọ́n ṣe ṣe yìí lọ, Ọlọ́run ò ní jẹ́ kó kọjá àbẹ̀ lágbára Ọlọ́run. Ẹ má bínú gbogbo ilé, mo kí gbogbo wa o. Pé bí mo ṣe wà yìí, tiyín ni mò ń ṣe, tèmi náà ní. Bí ò bá sá wa, kò sẹ́yìn. Bí ò bá dẹ̀ sẹ́yìn náà, kò sá wa náà. Torí àwa là máa bọ́ síta la máa múnú yín dùn. Lẹ́yìn máa bá wa dá sí, nínú tiwa náà máa dùn pé àwọn èèyàn gidi ń wò wá, àwọn èèyàn gidi ń bá wa sọ̀rọ̀. Nítorí ìdí èyí, ẹ má torí ẹ̀ sọ pé ẹ̀bẹ̀ ní kankan ṣe. Torí àwọn màmá yẹn ń lérí gan lánàá ni. Àwọn ò tiẹ̀ wo kíní kankan mọ́, àwọn ò ṣe kíní kan mọ́. Ẹ máa lọ dá ṣe, ẹ máa lọ dá wò, ẹ máa lọ ṣe kíní kan. Ẹgbẹ́ bá gba Yorùbá Nation sábà pè wá. Ńgbẹ́ bá ti gba Yorùbá Nation tán ní kẹ́ ẹ wá pa àwọn mo ní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Mo rojọ́, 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 mi fẹ́ pin lánàá. Ibi tó yẹ kí n ti lọ láago 12, mo ṣẹ̀ṣẹ̀ lọ láago 4 ìrọ̀lẹ́. Kẹ́ ẹ bá mọ bó ṣe pẹ́ mi tó kí n tó jáde nílé. So nídìí èyí, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí gbogbo wa ò ní pín lójijì. Ọlọ́run á bá wa ṣe. Ọlọ́run àtúntò á darapọ̀ mọ́ wa. Mi ì ní wá yín tí ẹ̀yin náà ò ní wá mi tì. Ìfẹ́ ní gbogbo wa jọ ń lò pẹ̀lú ra wa. Nígbà tí èmi bá ń gbúròó yín láyọ̀ àtàlàáfíà, tẹ́ ń gbúròó tèmi náà láyọ̀ àtàlàáfíà, gbogbo nǹkan ń dùn sí náà ni lágbára Ọlọ́run. Ojú ò ní tì wá. A máa ṣàṣeyọrí ni. Ilẹ̀ Yorùbá, gbogbo wa la jọ máa débẹ̀. Kódà bó ti wù kẹ́ ẹ jà tó, gbogbo wa jọ máa so mọ́ra wa báyìí nígbà tá a bá délẹ̀ Yorùbá yìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn yẹn náà lẹ ṣe ń bọ̀ nílé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni wọ́n wí, wọ́n ní kẹ́ ẹ wọlé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ṣé bí ohun tó ń ṣẹlẹ̀ ní ò jẹ́ ká ẹ tó lé wa? Ṣé yẹn náà ò tẹ́yin náà rò? Àjò ò dàbí ilé. Kódà bẹ́ẹ̀ bá nǹkan ẹ máa jẹ nígbàdùn lọ́hùn. Èmi mọ̀ pé òǹgbẹ ilé tí ń gbẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Òǹgbẹ ilé tí ń gbẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Lẹ́dẹ̀ ṣe gbójú síta. Ó dá ńgbà tẹ́ wá gbójú síta tẹ́ wá ń ṣe, ṣé ìjà ló wá kàn? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ni o, mo fọ Ọlọ́run bẹ̀ yín. Mo fi Oòduà bẹ̀ yín. Mo fi ilẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kó tán síbẹ̀ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run ò ní dààmú gbogbo wa o. Ojú ò ní tì wá, ọ̀rọ̀ wa dayọ̀. Ẹ títí dìgbà míì tí gbogbo wa dẹ̀ tún máa máa ríra. Mi ì fi yín sínú ìbànújẹ́. Mi ì ní padà bá yín nínú ìbànújẹ́. Mi ò gbọ́ ibi sí yín. Mi ì dẹ̀ ní padà wá gbọ́ ibi sí yín gbà mí. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní gbúròó ìbànújẹ́ sí mi. Èmi náà ní olólùfẹ́ yín tí mò ń fẹ́ yín fáyọ̀, tẹ́yin náà ń fẹ́ mi fún re àti re àtayọ̀ kò ní wọ́n nínú ilé ẹnì kankan wa o. Lágbára Ọlọ́run alààyè, Jésù Olúwa wa. Àmín.